Ní mọ̀mọ́ ṣòkì bẹ́ẹ̀ o, apani tí ó yọ̀dà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Apani. Kí ló ń jẹ́ apani? Òye ni kájọ mọ́ lò. Ẹni tó fẹ́ ní lójú tó máa ta sẹ́nu. Òkúròrò kí n kó yànjọ. Òkúròrò kí n kó yànjọ. Àṣesílẹ̀ làbọ̀ wá bá owó. Ohun wá ṣe lónìí, ohun àṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dá lọ́la. Àfọ̀níbọ̀lá rẹ̀ jẹ́. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣe lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣe lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Apanijẹ́jẹ́jayé lórúkọ tí wọ́n ń payé. Apanibáni lórúkọ tó ń pa àwọn àgbà. Kò báwọn ṣe ò lónìí. Àràgbé kọ́ láyé kò ṣe ràgbé. Àbẹ̀gbé láyé ń ọ̀rẹ́ wa. Abẹ́gbé ń láyé ó ń yé. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ.
Èló lẹ́lẹ́ fẹ́ ta ní ìfún mi jáde?
53,000.
Ẹ ṣáà ń tẹnu mọ́ 53,000, yóò ti pọ̀ jù náà. Ah, èmi ò lè san 53,000 o. Mi lè san.
53,000, ẹ̀yin náà rí pé human hair ni.
Mo mọ̀ ẹ́, mo dẹ̀ like ẹ mọ̀, mi ò ní irun tó curly báyìí, very nice. But 53,000 yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Okay. Owó jẹ́ ǹgẹ̀ mo ṣe fẹ́ tà 53,000, rí pé human hair ni, double john dẹ̀ ni.
Toró jẹ́ mi àbí? Tí ó bá ṣe mi ẹ̀ bá ta ní 100,000. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ n san 40,000.
Ah, 40,000 yẹn kéré o. Ẹ fi kún, 40,000 yẹn kéré.
Kí ló dé ṣe ń stiff ara báyìí? Kí ló dé ṣe ń ṣe báyìí? Ah, ẹ mọ customer ni, regular customer. Ẹ wo 40 lèmi máa san o.
Tówó jẹ́ ìyẹn sọ ₦45,000.
Mi ò lè san 45,000, 41,000 ni máa fún yín o.
45,000 ní jálẹ̀ jálẹ̀.
Sorry, excuse me. Hello, babe. Eh? Really? Oh. Yeah, okay. No problem. All right, I'll see you soon, eh? I love you too. Bye. Ah,
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, ẹ máa wo ohun tí yín, ẹ́ mi tiẹ̀ mọ̀ mo ṣe fẹ́ ṣàlàyé ẹ̀gan tó máa ṣe yé yín. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn? Irun yìí mi ò ní lè rà báyìí báyìí, mi ò ní lè rà mọ́. Nǹkan tẹ́ máa ṣe fún mi ni pé ẹ ra bá mi weave irun mi báyìí, ẹ weave ẹ ní kò lẹ́sẹ̀, ẹ́ so that ìgbà tí mo bá ṣà lè wọ wig, màá wọ wig lé lórí.
Kí ló dé? Why the sudden change? Ẹ̀yin tẹ́ni ẹ fẹ́ slay pé kí n bá yín wá human hair tó wà pa.
Ẹ ṣe fi slay lẹ̀.
Àǹtí, ṣó dáa kí slay kí lọ́wọ́ wàhálà? Ṣó dáa kí slay kí má ní fọkànbalẹ̀? Ṣé ní nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìyá ọkọ mi ń bọ̀ nílé wa.
Ṣé like ẹ báyìí ma?
Mo prefer kó wà lẹ́yìn.
Ah, bó èdè rẹwà báyìí ma o.
Ẹ̀yẹ máa ń like kó wà.
Kò sí wàhálà, torí ẹ̀ náà lè ṣe wá sí Steps and Styles Beauty Place. A máa ṣe yín dáadáa.
Iyọ̀.
Tẹ bá délé, ẹ máa rí pé àwọn èèyàn máa ní pé ẹ rẹwà gan ni mà.
Ẹ ṣáà ṣe nǹkan tí mo ní kẹ́ bá mi ṣe.
Àǹtí Tẹ́ni. Àǹtí Tẹ́ni. Ṣé mo pé rice tí mo gbé kaná gbogbo ẹ̀ ti jóná?
Ẹ̀ ń sóúnjẹ.
Mo expect pé at least ẹ mọ̀ pé inú yàrá ni mo wà, àbúrò yín náà ni mò ń tọ́jú. Kitchen ni mo wà ní àti àárọ̀ tí mò ń gbé, tí mò ń fa, tí mò ń sọ, tí mò ń sè. Ní rice tẹ mọ̀ wípé ẹ̀yin àtẹ̀gbọ́n yín nìkan lẹ máa ń jẹ, mi kì í máa ń jẹ rice nínú ilé yìí. Mo gàgà wọlé kí n lọ tọ́jú àbúrò yín. Ó ń ké ni o, ẹ bá mi dá sí. Ẹ dẹ̀ jókòó síbí báyìí, ẹ máa ní gbóòórùn pé rice ń jóná.
Mummy darling, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé wà nínú kitchen? Báwo mo fẹ́ mọ̀ pé ẹ̀ ń sóúnjẹ àbí ẹ gbóúnjẹ kaná? How? Ibi báyìí mo jókòó sí now. And èmi tẹ́ ń rí bí báyìí, body mi nìkan lẹ̀ ń wò ó. Ṣé rí soul mi àti spirit mi ti lọ sí another world. Mo ń tẹ fóònù ni now, mo dẹ̀ wà so interested nínú àwọn gist tí mo kàn rí lórí internet látàárọ̀. Mẹ́wàá ń ṣẹlẹ̀. Ah! Èmi ò tiẹ̀ mọ̀ pé bóyá anything wà lórí iná àbí bóyá ẹ ń lọ ni. Ẹ jẹ́.
Ẹ pẹ̀lẹ́ màmí.
Ó jàre ọkọ mi.
Yeah.
Ilé yín la tún fojú kàn báyìí.
Àbí o.
Ẹ jàre.
Ẹ rà mà. Ẹ jẹ́ bá yín gbé fún mi.
Kí ló dé? Èwo làwọn ilé?
Àbókítà ṣe gbà nìyẹn o. Kódà kò gbọ́ jẹ́ ń pa ẹ́ bó ṣe wà yẹn.
Ó ti wọ̀n lára ẹ̀ náà.
Àbí.
Torí ọmọ tó bá bí níbí tó gbẹ́kọ̀ọ́lé, á mọ̀ pé téèyàn bá lágbàlagbà èèyàn máa ń kiri. Àmọ́ bó ń ṣe ń wò bọ̀ bí orí ẹran yìí.
Great now, my mama dey talk, you dey stand. Na my mama be this one.
Mama, Sanu da zuwa mama. Mama.
Pẹ̀lẹ́, ó kàn ti léètì ni pẹ̀lẹ́, ìgbà tó yẹ kó gbá yìí ò gbá yìí.
Welcome, mama.
Ẹ lẹ́ o, ẹ jàre.
Ẹ pẹ̀lẹ́ màmá. Ìyẹn o.
Èyí tẹ̀ ń lò tẹ́lẹ̀ ńkọ́?
Ó mà ti lọ. Oṣù mẹ́rin mẹ́fà bẹ́ẹ̀ wọ́n ti lọ, wọ́n láwọn fẹ́ lọ dáko.
Àwọn iṣẹ́ tí wọ́n nìyẹn o, àwa là kí lè dáko bí àwa náà dẹ̀ ti ń dáko ń sìn.
Àbí.
A ti ń dáko o.
Morisola darling, we're back. Ẹ pẹ̀lẹ́ màmí.
Babe,
What's up, darling?
Ó jàre ọkọ mi.
yeah, báwo ni?
I'm fine.
Mọ́mì, ẹ káàbọ̀ ma. Ẹ ra ma. Yes ma, ẹ pẹ̀lẹ́ ma.
Kí ni wọ́n ń ṣe nulẹ̀?
Ẹ mo wà nínú kitchen, mo ń dáná fún yín ni ma. Ẹ pẹ̀lẹ́ ma.
Ìyẹn kọ́ ló kọ́kọ́ síwájú.
Bó ṣe gbọ́ ta dé yẹn, wá kọ́kọ́ wá gba báàgì mi, wàá lè bá mi gbé bọ́ọ̀sì bọ́lẹ̀ nínú mọ́tò láti gbé wọlé. Ọkọ ẹ ló ṣẹ̀ṣẹ̀ ń gba báàgì lọ́wọ́ mi, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Mọ́mì, mi ò gbọ́ràn nìyẹn o. Ká ní mo gbọ́ràn ni màá ti wá síta. Bó ṣe pè mí pé ẹ̀ ń bọ̀ ni mo ti sáré ya ọjà tí mo ra nǹkan tí mo wá fi ń dáná fún yín ni mà.
Ṣé o ti mọ ohun tí mo fẹ́ jẹ? Ṣé mi ti sọ nǹkan tí mo fẹ́ jẹ fún ẹ?
Ẹ wá tún béèrè pé ṣé mo mọ nǹkan tẹ́ fẹ́ jẹ, mi máa ní. Ah, ah, mi wá níwọ̀n ìyá ọkọ mi, mo mọ nǹkan tẹ́ like na. Bẹ́ẹ̀ ni mà.
Iyán.
Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú ẹ̀fọ́ rírò. Pẹ̀lú tinú ẹran.
Orí ẹ pé, orí ẹ pé, ó ṣe kán yẹn, ó ṣe kán yẹn.
Ṣé rí drink tẹ́ máa ń like yẹn, mo ti bá yín gbé sínú fridge. Bó ṣe wà yẹn, ó ti ṣẹ́wọ̀n, ó ti wá chilled. Ṣé kí n lọ gbé wá?
Ó mọ ohun tó máa fi ń mú mi. Tí bá ti ṣẹ̀ṣẹ̀ báyìí, ó ti mọ ohun tí mo fẹ́, tí mo fi láìkẹ́ nìyẹn.
Yes ma.
Ó yá lọ gbé wá kí tiẹ̀ kọ́kọ́ fi yẹn step torí mo ti kọ́kọ́ há ìgbà tí mo rí pé ó wàá gba báàgì.
Okay. Okay. Ah, ẹ má hàn mọ́ mi, ẹ má hàn mọ́ mi, mọ́ mọ́.
Ó mọ tí mo ó gbọ́ fẹ́mi.
Hi, love.
Hey, baby. How are you?
You okay?
I'm good.
Mwah. On again.
Not bad. And yours?
Wonderful. Ah, mi gbóhùn mọ́tò ẹ̀ náà.
Ah, mo ṣe disappearing act ni. So lè gbóhùn mi.
Funny you.
Kí lẹ ṣe tí gbogbo ilé jóná bẹ́ẹ̀? Òórùn wà ní sàlẹ̀ gan-an gidi.
Baby, I'm sorry. Ṣùgbọ́n mo busy lókè, mo wá gbàgbé pé mo gbé nǹkan kaná kí n tó parí laundry, kí n tó tidy up àwọn nǹkan tó ní pé kí n ṣe, tidy up living room, bathroom and everywhere.
And while you were doing that, kí ni Tẹ́niọlá ń ṣe?
I guess she was just busy in her room.
She was in her room doing what exactly?
Baby, baby, wait, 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 wait. Àǹtí Tẹ́ni ṣe ìyọkọ fún mi ní baby, please, please, oh God, please. Oh, baby, please.
Thank you, darling.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ tó jẹ́ ẹran méjì ló fi sórí mọ̀mọ́ ló tẹ̀ tó wá kó síbẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mọ́mì, nǹkan tó ṣẹlẹ̀ ni pé.
Kí o sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ebó ló ń fowó oúnjẹ lẹ̀, òun ló lọ ṣiṣẹ́ tó ń forí pòrùn tó ń kówó wálé. Kí ló dé? Ó yẹ kẹ́kẹ́ rán síwájú ẹ̀ bíi 10 ni.
Mami, ẹ stop now. Kí ni gbogbo eléyìí? Ó yẹ kẹ́ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ like ẹran bẹ́ẹ̀. Méjì gan mi ò lè jẹ tán.
Tó bá tiẹ̀ láìkẹ́ tó lè jẹ́, á tiẹ̀ fi kún ẹ lé, wàá kó síwájú ẹ̀. Tálejò bá wọlé tọ́ni tẹ́ ń jẹun, wọ́n á mọ̀ pé àwọn eléyìí wọ́n jẹun tó dáa. Wọ́n bá ti fún yín lówó ẹ̀ fi sí oúnjẹ tó dáa. Ẹ wò ó ní irú bọ̀kọ̀tọ̀ yìí, eléyìí, irú bọ̀kọ̀tọ̀ yìí, òun ni wàá gbé sórí oúnjẹ fọ́kọ ẹ. Gbé wá, gbé. Wàá kó síwájú ẹ̀ bí ò tiẹ̀ jẹ́, á wà wájú ẹ̀. Ìyẹn ló ń pè ní èèyàn ọmọ ìyá ọkọ, èèyàn ọmọ òun nìyí bó ṣe máa wà nìyí.
Mami!
Gbogbo ń tẹ̀ ń sè yìí gan pàápàá kì í ṣe oúnjẹ téèyàn tó yẹ kéèyàn máa sè. Ẹ jẹ́ bọ́kọ̀tọ̀ oníṣẹ́ tó ń ṣe lára. Ìgbín panla àwọn tó yẹ káwọn ẹ̀kẹ́ máa sè kán lè mọ̀ pé olówó ni yín nìyẹn. Ẹ jẹ́ kẹ́ran sè mí máa ń jẹran. Ẹ kó sí, ẹ kó sí kẹ́ lọ kó mi jáde ni. Síbẹ̀ oúnjẹ ọmọ ni mo jẹ wàhálà ìyá yìí pọ̀.
Yes. Baby.
Àsìkò tí mò ń jọrọ̀ yìí kí n tó ìgbésí tèmi, wàá wá ẹ̀ fọbẹ̀ sí, wàá wá lọ bù mí. Orí ikùn wàá wá bù sí tiẹ̀.
Ṣé kí tún kẹran sí wá ni? Fún yín mà.
Kó sì wá o, èmi máa ń jẹran o, máa jẹ́ tó pọ̀.
Yes.
Come on now. Oh, maybe I've missed you.
I'm tired.
Oh. Kí ló ṣojú rẹ̀? Baby. Let's do something.
Honey, I know it's my duty. I know, I know. I know it's been a while. It's really, I'm so tired.
Ó ní kí ló ń ṣe tó fi ń tired always? Gbogbo gbà tired, why?
I'm sorry, I'm tired. Wo kí ni? Mo fọṣọ ẹ̀, mo fọṣọ mi, mo fọṣọ àbúrò ẹ̀, mo fọṣọ ọmọ ẹ̀, mo lọ sọ́jà, mo á dé máa tidy up.
Baby, no, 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 no. Ìgbà tí mo sọ fún ẹ pé ká gba housemate tó ní rárá. Ìyẹn mi pé kò sọ̀rọ̀ ẹ̀dẹ̀rú náà. Wàá ṣe máa fọṣọ mi tí wàá tún máa fọṣọ àbúrò mi. Kí ló ń fọwọ́ tiẹ̀ ṣe náà?
It's my duty.
No, it's not your duty. Ó kì í ṣe ẹrú mi ò rà ẹ́ lẹ́rù náà.
Okay.
Ah, no, no, no. Oh, baby, no. You come. No.
I'm sorry.
No, it's okay, my baby. It's okay, I love you.
I love you too.
Okay, share with anybody. Okay.
We do it tomorrow.
It's all right. I'll wait. And I love you.
My love.
Yes, babe.
I bless the day I met you.
Thank you.
I love you.
I love you too.
You are the best wife in the world.
Wow. Thank you. And you are the best husband in the whole wide world.
Wow. Thank you. Ọmọ ni ẹ.
But wait. Why the compliments?
Marisela.
Yes, babe.
You deserve all the praises, all the compliments in the world. Mo appreciate gbogbo sùúrù tó fi ń bá màmí lò. Gbogbo bó ṣe ń kígbe mú ẹ, tó ṣe ń bá ẹ jà, tó ṣe ń pín ẹ́ lẹ́mìí. O ò tiẹ̀ react, o kọ́ bí ara sí, ó surprise mi gan. Because ó wọ́n pọ̀ nínú gbogbo àwọn slave mamas òde òní bíi tiẹ̀ yìí. Tí ìyá ọkọ kan máa ṣe rẹ́fù tí wọ́n ní ti wojú wọn.
Ah, Ọlọ́run kò jẹ́ kí mi wojú ìyá ọkọ mi. Ọlọ́run ò tọ́ mi bẹ́ẹ̀ náà. Sórí, láti ìgbà tí mo ti ń bọ̀ nílé ẹ̀, làwọn parents mi ti jẹ́ kó yé mi wípé bí mo ṣe ń lọ ilé ọkọ, kò ń ṣọkọ mi nìkan ni mo máa fẹ́ o. Pé mo gbọ́dọ̀ fẹ́ gbogbo family ọkọ mi mọ́. And that's exactly what I'm doing because ó ṣeé ṣe kọ́kọ́ gbé ṣe èdè. Ṣebí family ni màá lọ sáàdì, so I'm doing what I'm supposed to do.
So lọ́rọ̀ kan, ara ẹ̀ ló ń jà fún.
Ah, of course, yes.
Ẹ̀yin obìnrin
Kí ló ṣàwọn obìnrin o?
419. Ẹ kì í ṣe nǹkan kan lọ́fẹ̀ẹ́.
Wọ́n ló mọ̀.
But Maureen, I love you. And you're making me love you more and more. How can I survive without you?
You're gonna make me cry.
No, you're not gonna cry. Love you, darling.
I love you too very much.
Honey! Honey!
Yes, love.
Ẹ lè fọmọ ilé kan lọ́sìn nílé. What are you doing?
Ẹ mo ní kí n sáré tidy up ni. Ṣùgbọ́n kí n fa bọ́ kí n lè arrange àwọn plates. Mo ní doctor's appointment lénìí.
Oh, it's okay. But why are you doing all this all alone? Ìwọ ni kọ́kọ́ lóbìnrin tó wà nílé náà, Tẹ́niọlá ńkọ́?
Baby, I haven't seen her this morning. Mo guess pé bóyá yìí wà ní yàrá wọn.
Ó ti ṣe oúnjẹ fún wa láàárọ̀ yìí, ó tún ti ń clean. Wá gba ọmọdé ìdáná fún mi.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ ló ní ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere ó lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ ló ní ìtàn lọ́la ni.
Tẹ́niọlá, kí ni gbogbo nonsense tó ń ṣe? Mo ń béèrè lọ́wọ́ kí ni gbogbo ran tó ń ṣe? Kí ló ń ṣe nílé tó lè kí wọ́n nílé?
Bọ́dá mi, mo sáré ń ṣe àwọn nǹkan tó wà important lórí fóònù mi ni.
Ojú mi ò fọ́, mo rí pé fóònù ló ń tẹ̀. Tẹ́niọlá obìnrin ní ẹ̀ náà. Ìyàwó mi ò dẹ̀ kí ń ṣerú. Wàá wà nílé wàá sùn bọ́lọ̀kù láì ṣe nǹkan kan. Ọmọbìnrin yẹn máa gbóúnjẹ wá fún ẹnu bedroom. Wàá jẹun tán ò ní pàkà bọ́. Òun ló máa kó plate lọ. Á tún fa bọ́, á fọṣọ, á fọṣọ tiẹ̀ náà. Kí ló dé mi ò rà lẹ́rù náà?
Bọ́dá mi, ṣé mọ́mí dá mi ló fẹjọ́ mi sùn yín lẹ fi wá síbí báyìí tẹ́ wá ń pariwo mọ́ mi báyìí?
Ọ̀dẹ̀ ni ẹ́. Wọ́n mi dá mi fẹjọ́ sùn mi. Ṣojú mi fọ́ ni? Ṣé mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni? Ṣé mo ṣẹ̀ṣẹ̀ rí ẹnu lé ni? Tó bá sí lórí fóònù, wàá máa wo tẹlifíṣọ̀n for what you a woman now? Ìwọ náà dẹ̀ máa lọ ilé ọkọ ọjọ́ kan, kí ló ń ṣe léyìí fún?
Kí ló ṣẹlẹ̀ gan-an? Ah ah, ṣé torí ìyàwó yín wá fẹjọ́ sùn yín sìn? Ẹ wàá fẹ́ gbọ́ tẹnu mi rárá. Kí ni mo ṣe gan-an? Ṣé torí mò ń gbé lọ́dọ̀ yín lẹ ṣe ń pariwo mọ́ mi báyìí? Lọ́yẹ́ pé ẹ fẹ́ kí n máa lọ, ẹ máa lọ nà ó. Kí ló ṣẹlẹ̀?
Mo fẹ́ kó máa lọ. Leave my house now! Get out of my house now! Yes, you've said it all. Go.
Kí máa lọ.
Go, get out of my house! Get out of my house! Let's go! Pack your things, leave my house! Idiot!
Ah!
Èmi ló bá sọ bẹ́ẹ̀. Idiot òpònú ẹ, I pay your school fees, I feed you, I clothe you. Èmi ló bá. Orí ẹ̀ ti dàrú. Kọ́kọ́ lẹ́mi o.
Máa fẹjọ́ yín sùn mọ́ mi. Máa
Kọ́ máa wọ́n á mẹ́mú fún àbí.
mọ́ mi sí.
Ọ̀dẹ̀. Ọ̀dẹ̀.
Ọkọ mi, káàárọ̀, ṣé dáadáa ló wà?
Ẹ wò mọ́mì, dáadáa kọ́ ni mo wà o. Tí n bá sọ pé dáadáa mo wà, irọ́ ni mo pa fún yín. Mi ò wà òkè rárá ni. Ẹ wò mọ́mì, bí mo ṣe wà yìí, mo ti ń kúrò níbí báyìí. Mo ti kó gbogbo ẹrù mi, mo ti kó kúrò lọ́dọ̀ bọ̀dá mi, mò ń bọ̀ nílé.
Ah ah, o fẹ́ kẹ́rù ko? Ah, òun ló lé ẹ, ẹ̀gbọ́n ẹ̀ lé ẹ. Èmi ò sí nílé báyìí. Mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ níyì, ibẹ̀ ni mo wà.
Ẹ wò mọ́mì, kò matter, ẹ máa bá mi nílé. Tẹ bá dẹ̀ dé, a máa máa ṣàlàyé gbogbo ẹ̀ fún yín. Ẹ wò ó tiẹ̀ ti sú mi, mo ti ń kúrò níbí báyìí ńsìn.
Ẹ ó dà máa lọ́lé, èmi náà bẹ́ẹ̀ ń lé láìpẹ́ yìí.
Ó dàbọ̀.
What is it?
Oh, nothing. Just thinking.
Bukola, ṣo feel pé right decision ni? Mi láì bó ṣe bá àbúrò ẹ sùn. Look, going in kó lọ confront àbúrò ẹ. Wo nǹkan tó ti ṣẹlẹ̀ ń sìn. Wọ́n ti bínú, wọ́n ti pack gbogbo ẹrù wọn, wọ́n ti kúrò nílé.
Babe, so it has come to the point tí màá fi máa second guess mi tàbí tí wàá máa question authority mi.
No.
No. So what are you doing? This is my house. I pay bills here. Ọmọ táwọn sọ̀rọ̀ ẹ̀ àbúrò mi ni, èmi ń clothe, I feed her. So mo bá sọ̀rọ̀, ó lóun bínú lọ, kó máa lọ. Olówó ò ní jórògàn kí wọ́n fa jagun máa tẹ̀ láìláì, kò lè possible, kò lè jọ̀gá lé mi lórí náà. Mi lè gbà á. Wọ ebi ń pa mí, bá mi wá nǹkan kí n jẹ. Kí ló dáná fúnra mi?
No, no.
Gbàgbé ẹ̀, kò sí nǹkan kan. Anybody tó bá rí ẹ fín, èmi ló rí fín. You're my wife and I love you.
Sure.
Yes, I am sure.
Double sure.
Yes, double sure. Yeah. Yóò bá mi jọ.
Ọlọ́run má jẹ́ kí n fi ọwọ́ ara mi ṣera mi.
Kí ni ìtumọ̀ ẹ̀?
Because èmi ni mo pick aṣọ tó wọ̀ yìí. Ó dẹ̀ fi tẹ̀ bàjẹ́bàjẹ́. Mi ò ní fẹ́ káwọn slay queen kan lọ gbọ́kọ́ mọ́ mi lọ́wọ́.
Òjòwú ni ẹ́, kò sẹ́ni tó máa gbọ́kọ ẹ lọ́wọ́ ẹ.
Kò tiẹ̀ wọ́n tó bẹ́ẹ̀. Wọ́n ò tiẹ̀ tó bẹ́ẹ̀. You look so good, darling.
Thank you, my love. Kí ni ìtumọ̀ ẹ̀? Mami, ẹ káàárọ̀ ma.
Mommy.
Mo ní kí n wá dágbére fún yín pé mo ti ń lọ.
Yeah.
Lọ síbo?
Mo ń lọ sílé ni.
Okay.
But mami, ṣe bí ẹ lè fẹ́ bá wa ṣe weekend ni.
Òótọ́ ọ̀rọ̀ ni, àmọ́ àbúrò ẹ̀ ló lóun ti délé látọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Èmi ìdẹ̀mọ́ ṣáà ń ṣàlàyé àwọn kankan fún mi kí n tiẹ̀ lọ gbọ́ tẹnu ẹ̀.
Kí ló ń ṣe ń lé?
Àjàlá tá nà àwọn náà ni, àwọn táwọn wíyì náà ni wọ́n tún ti bẹ̀rẹ̀ lọ́hùn.
Ó dà wọ́n. Ẹ sàn.
Ó máa dàbọ̀. Ṣé mo ti ní ẹ lára ni?
Ah, rárá mọ́mí.
Ẹ mo béèrè ní ṣé mo ní ẹ lára ni?
No, mọ́mí, mo kàn wò pé ìgbà tẹ́lẹ̀ ń lọ ni.
Ẹ ti bá wá ní mò ń lọ, ìyẹn ló sáré sọ ó dàbọ̀.
Ẹ̀yin.
Kò tẹ́ ẹ lọ́rùn bí ṣe wà ń bí àyè. Ẹ ilé ọmọ mi ni mo wà.
Bẹ́ẹ̀ ni mà.
Wo ayé tèmi ń jẹ yìí, ẹni tó bá ní má jẹ irọ́ ló pa. Mo máa máa lọ kiri káàkiri ilé àwọn ọmọ mi ni, torí wípé wo ojú mi, mo jìyà lórí àwọn ọmọ mi gan, mo ṣe wàhálà wọn tó débi tí wọ́n gbé dé yìí. Kẹ́ máa jẹ́ kó wà lóòkan àyà yín pé ìyá ọkọ yín ṣe wàhálà lórí àwọn ọmọ ẹ̀. Ẹ lè ní kí n má rìn kí n má yàn fanda bó bá ṣe wù mí. Ẹ̀hẹ́n, mo fẹ́ lọ dábùrù ẹ̀ lóhùn lé ni, mo sì tún padà bọ̀.
Yes.
Má ti jẹ́ kó fún ẹ̀ báyìí.
Rárá, ilé ni ilé yín Rárá mọ́mí.
Ṣé mo ní ẹ lára? Mo yọ ẹ lẹ́nu.
Rárá mà, rárá.
O láìkè bí ṣe wà.
Ah, mọ́mí, ah.
Á dà fún ẹ ọmọ dáadáa.
Yes ma, yes ma.
Wo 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 tètè wá rí mi, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ jẹ́ kí Èmi gan máa sìn yín. Báyìí, bá wọn lọ gbé báyìí.
You're not
Mama, ma.
Ẹ̀ẹ́ Tẹ́níọlá, ìyẹn Làbákẹ́ náà ló ṣe ohun tó tó yìí.
Ah, màámi, Làbákẹ́ ni. Òun ní o, èmi ò tiẹ̀ mọ nǹkan tí mo gbà lọ́wọ́ woman yẹn. Tí n bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Bí mo gbá wo, á ní mi ò gbé dáadáa. Mi mọ nǹkan tí mo ṣe fún. Ó ṣàdúró títí tí sẹ́yìn ìbọ̀dá mi títí tó fi lé mi síta nu lẹ́yìn. Tó ń sọ pé ẹ o, kí n má délé àwọn ọmọ o, mo ṣe ń bọ̀ bí báyìí.
Ọlọ́run ò ní gbà fún un. Àbó lórí burúkú ni. Ó fẹ́ dàní àwọn ọmọ tèmi rú. Ó fẹ́ sọ àwọn ọmọ mi di ọmọ ìyá òòṣà. Ní ohun tí ò bá wọn lọ́mọ ìyá òòṣà. Ó rí i pé ìrẹ́pọ̀ wà láàárín yín ló ṣe dèrè inú ilé wọn tó ṣe ń gbélé wọn. Ó wá fẹ́ ṣe, ó fẹ́ lé ẹ jáde.
Mo dẹ̀ mọ nǹkan tó ṣe woman yẹn.
Kí ló ń ṣe?
Ẹ ṣe bá ṣírí ẹ̀ tó wà lọ́wọ́ mi ni. Ó wò pé bóyá mo máa tú síta.
Irú àṣírí wo ni?
Ẹ ó ń yàlè. Ṣebí inú ilé yẹn náà ni mo wà.
Ó máa máa ṣe video call ní pẹ̀lú oríṣiríṣi ọkùnrin, different men. I miss you, I love you. Kò sírú sweet sweet words tí òun lò fún bọ̀dá mi kan tó máa máa lò fún àwọn ọkùnrin tí mi ò mọ̀ rí rárá.
Gbẹ́nu ẹ sínú ṣíà. Aṣọ́gọ̀ báyìí. O ò ní làákàyè rárá o. O fẹ́ ṣe kú pẹ̀gbọ́n ẹ̀ nìyẹn. Nígbà tó bá rí nǹkan tó lè sọ jáde, ó ń ṣe nǹkan tó tó yìí. Bó o tiẹ̀ lè sọ fẹ́ gbẹ, o ò lè wá bí kò wá sọ fẹ́mi. Tí ò bá wálé ẹ síta ń sìn yà ní gbọ́ kankan.
Mami, mi fẹ́ dalé ẹ̀gbọ́n mi rú ni, mi fẹ́ dalé bọ̀dá mi rú ni.
Ó pẹ́ kílé tó dàrú. Kílé dàrú ó sàn ju kọ́mọ tèmi fòṣánlẹ̀ kó kú lọ. Àbọ̀ mọ̀ pé kú pa ni èèyàn nìyẹn. Ẹ ìwọ farabalẹ̀ síbí náà. Àjọ máa débẹ̀ ni. Mo máa lọ fi ẹnu mi sọ jáde báyìí. Ohun tó sọ yìí, màá sọ báyìí lójú ọkọ ẹ̀ báyìí. Fúnra mi ni màá ti sọ lẹ́nu mi ní màá gbà ìtàn.
Yà,
Máa sọ lẹ́nu mi jáde ni.
ìyẹn gan ló máa dá màmí. Ah, ó ń yàlè, ah, ó ń yàlè, máa sọ lójú ẹ, ó ń yàlè.
Ó yàlè.
Èèyàn burúkú ni, mo lè sọ, máa sọ, èèyàn burúkú ni, ẹni bí ni.
O lè sọ lójú ẹ̀. Kájọ lọ sọ lójú ẹ̀. Ẹ lẹ́ onílé o. Ẹ lẹ́ onílé o. Mọ́mì, ẹ má kì í. Mi ò tọrọ kíkí lọ́wọ́ yín. Kí ló dé níta fẹ́ báyé jẹ́? Mo rí ẹbí àwọn ọmọ mi ni. Ó dẹ̀ fẹ́ dalé ọláwọ́. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ tó fẹ́ dàárín àwọn ọmọ mi rú? Tó fẹ́ báyé àwọn ọmọ mi jẹ́ ni? Ládùúrú wàhálà tí mo ṣe lórí àwọn ọmọ mi, èmi mo mọ̀ ìyà tí mo jẹ. Ọbẹ̀ wá dùn tán, Ádámù tí ẹ fẹ́ máa bùlà, ó fẹ́ máa fọwọ́ lálẹ̀ nínú ilé yìí. Ẹ kọ́ máa ṣe tó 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 ń ṣe kiri. Ó jẹ́ ṣú ààrẹ, kó jẹ́ ṣú ààrẹ. Wo tí o bá tún ṣe òṣì nínú ilé yìí pẹ̀lú mi, màá ṣú ẹ ní kọ́nà. Ìwọ èèyàn burúkú, èèyàn játijàti yìí. Mo jìyà lórí àwọn ọmọ mi, mo ṣe wàhálà lórí àwọn ọmọ mi, kí wọ́n tó dé ni.
Wọ́n tún ń dín dòdò láì sanwó owó. Bí wọ́n tún máa pẹ́kẹ́ tó sílẹ̀kùn inú ilé mi. Ẹ̀lẹ́.
Ẹ ní sùúrù, tó yẹn bá ti ready, máa jẹ́ kẹ́ mọ̀.
Kò tiẹ̀ sí mo tí mo bá wà náà tẹ́lẹ̀. Sórí ọ̀sàbọ̀ ọba lè gbè mí, yára fi mí lẹ̀ jẹ́jẹ́ bó o ṣe bá mi. Ìwọ lọ ń dára rẹ láàmú. Ara àbò rẹ̀.
Mọ̀ yín ni.
Ọmọ ìgbín ìmọ̀jẹ́ ọmọ tí mo bí ní wúrà dáadáa. Sórí ìwọ lọ ń kó ìyà jẹ ààrẹ tó tún kó ìyà jẹ àwọn ọmọ. Owó ilé ọdún kan àtòsùn méje lọ ń jẹ. Dákun, ṣé ìgbìyànjú rárá ni? Ìwọ ló sì ń ṣe yàn bí ọkà. Ìwọ ló ń ṣe yàn bí ọkà. Èmi ní kémi ọmọ nà láǹbẹ kí n máa fọ́ lẹ́nu. Á sì mọ gbogbo bùkátà tiẹ̀. Èmi ọjà pọ̀ mọ́ tèmi. Ó sì dá. Ebi wọ́n lọ dá lójú yìí. Ẹ̀yìn rẹ̀ náà lọ yọ bí búùtù Islander yìí kó wá já máa ṣàyè bẹ̀ oní àmọ́ ṣe bẹ̀. Ah, dákùnjọ́ nítorí Ọlọ́run iyún kò lè ṣiṣẹ́ o.
Mi fẹ́ gbélé ọ̀fẹ́, máa sọ wọn yín. Àti pé nǹkan tó yẹ ni ló ń yẹ ni. Okùn ọrùn ò tọ́ sádìyẹ. Ọkọ mi ọ̀rọ̀ yín ló jẹ́ kó tó ṣàìsí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kò ń ṣèmi àti inú ẹ̀ kan máa bá ká máa wọlé wọ̀de lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́.
Orí sọ torí pálábùkù ni ọ, ó tún ń pòwe. Èmi náà sọ fún pé ẹ̀kú ọ̀run ọ̀tọ́ sádìẹ̀, ó tún ń pòwe níwájú mi. Dákun, ṣé ìyàwó ọ̀tá mi ni lọ́mọ fẹ́ ni? Ìyàwó ọ̀rẹ́ mi náà ní í fẹ́ nígbà tí ó bá sí láyé mọ́. Ẹbí mi fẹ́ máa ràn ọ́ lọ́ni, kó lè máa rí jẹ, kó lè máa rí mu, kó tún lè máa bọ́ àwọn eléyìí tó bí kalẹ̀ yìí. Sọ́nsọ́ tún lè máa wàpò rẹ̀. Ṣé ìgbìyànjú rárá ni? Ọ̀là bàbá tí wàá mọ̀ pé bẹ́ẹ̀ òṣàbò lè gbèmí ó ṣe mi bó ṣe bá mi ni. Nítorí ṣẹlẹ̀ ni pé ó fi lé mi lẹ̀ ni o. Nígbà tí wọ́n níwòye ọ̀la bí wọ́n bẹ̀ débi, èyí tó kéré àti èyí tó tóbi mọ́mọ́ pé òtí ẹlẹ́lẹ́ tó tóbi mélòó náà tí ẹlẹ́rú wèrè kò jáde kó ònú lé. Àwọn tí yóò sanwó dákòjẹ́ ń gbélé fún wọn. Èmi náà sáfi nǹkan jẹun àbí nǹkan kan ní wọ́n fi máa jẹun ni.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Má kunlẹ̀ wèrè. Ẹ bá rí ọ ní ìsìn ọmọ rò bóyá kìíní ṣe ìgbìyànjú ní ọdún kan tó sùn méje.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù. Ẹ jọ̀ọ́.
Máa gbọ́, máa gbọ́.
Daddy, ẹ jọ̀ọ́ sà.
Sọ tí n bá ra òǹkó kété o tó ta kété bí sáì mìíràn típà tí n bá ra òǹkó. Má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ wèrè o, má bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ wèrè o. Kí n jọ sà. Ṣé wọ́n lè ní kí n jọ sà ní ìsìn? Sórí mo mọ irú yín olórí ibu ní alákòóbá ní. Sọ mí di bó ṣe dà, ọ̀fẹ́ sọ mí di bó ṣe bà. Ẹ fẹ́ kí tèmi ó bàjẹ́. Bí tí bí tọkọ rẹ ṣe bàjẹ́, títí ẹ̀ náà tún ti ń bàjẹ́ lọ, kí tèmi ó bàjẹ́ bẹ́ẹ̀. Máa gbọ́ lọ́la bí n bẹ́ẹ̀ débì tí ẹ bá ti bí yín re, tí ẹ bí wọ̀ re, tí ẹ bí tọkọ ẹ náà re, tí ẹ bá ti bí yín re, ẹ jẹ́ bá yín bí lọ́la. Kẹ́ ẹ má ti kórí ibu yín kú ònú lé mi. Èmi ò ní jẹun, bóyá èmi náà ò ní ṣe bí bọ́ńtà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Abẹ́ kúrò bẹ́ẹ̀ sí èrè.
Bàbá lánàá, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ní mọ̀mọ́ ṣòkì bẹ́ẹ̀ o. Apani tí ó yọjà.
Bàbá náà lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ.
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
Kí ló ṣe yín? Ẹ pẹ̀lẹ́, ń bolẹ̀ tí ń dàbọ̀. Kí ló dé?
Àǹtí mi, bàbá Lámídì mà ní. Ó ní dandan dandan òun gbọ́dọ̀ bá mi sùn, pé tóun bá bá mi sùn kí n kó ẹrù mi jáde kúrò nílé. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé wọ́n ní pé iye kan alábàáwọn ojú mẹ́ta lọ. Òun mo fi ní pé kí n wá sọ́dọ̀ yẹn ká tiẹ̀ fìgbẹ́ ká tiẹ̀ dúró tì í díẹ̀.
Sórí tó ní fífarapamọ́ sọ́dọ̀ mi, ìyẹn máa le díẹ̀ o. Ó máa le díẹ̀. Sórí kí màá tọkọ mi ká tó fẹ́ra wa láti jọ ní àdéhùn wípé àtẹ̀bí tèmi o, àtẹ̀bí ti tiẹ̀ o, kò sẹ́nikẹ́ni tó máa bá wa gbé. Ìwọ náà dé mọ̀ pé látìgbà tó ti ń wá òkúkú rẹ́ bí ẹ̀kọ̀kan tó lọ́jọ́ méjì ń bí rí. And èmi ò lè lọ rúfin ní báyìí báyìí o. Kémi wá gbàbúrò tèmi sọ́dọ̀, mi ò ní lè ṣe. Bọ́ ká tiẹ̀ ti ní pé ó tún wà nílé, kò bá dà bí àǹbá tiẹ̀ lọ bá sọ. Òun gan ò sí nílé, ó ti travel láti bí ìjẹta. Tó bá tiẹ̀ ní kí n kó yín sínú ilé sìkà ló wà lè máa lọ bá sọ. Ṣé mo kò tún sí nílé, so kò ní lè jẹ́ kó ṣeé ṣe. Ìyẹn ni mi ṣe lè ní kẹ́ wọlé.
Àǹtí mi, ẹ̀yin nìkan ni gbẹ́kẹ̀lé mi. Táwọn ará tá bá kọ́ mi, ṣé iná máa tún kọ́ mi ni?
Ah, kọ́ ẹ o, Ọlọ́run ò ní jẹ́ kémi kọ́ ẹ o.
Ẹ̀yin nìkan lọmọ ìyá tí mo ní, ẹ ṣàánú mi.
Ọlọ́run ní gbẹ́kẹ̀lé gbogbo wa, mi lè kọ́ ẹ. Tó bá yẹ pé nǹkan tó ṣeé ṣe ni, màá ṣe fún ẹ. Bó ilé ìtòsọ ẹ kò ṣeé ṣe ni. Ẹ̀dùnú, má bínú. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ló dé tí wọ́n ṣe ní pé bàbá Lámídì ò lè bẹ́ẹ̀ sùn yàrá ẹ̀?
Àǹtí mi, kí lè iná tó wá ń sọ yìí? Àǹtí Àdùnní, kí lè sọ yìí? Orí ọkọ mi ni.
Dùnú, kí ni mo gbọ́ tó sọ yẹn? Ọ̀rẹ́ ọkọ ẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, má bínú. Mo mọ̀ pé mi ì fi bẹ́ẹ̀ gbàgbé. Ṣé bàbá Lámídì yẹn ó ti rọ lápá? Ṣó rọ lẹ́sẹ̀ ni? Ó ti sùn pa. Nígbà tó wá ní ọ̀rẹ́ ọkọ ẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, òun ló gbà fún un. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣọ́ọ̀tà ọkọ ẹ ló máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa gbà. Ẹ ṣòfẹ́ ó pè ẹ kò fẹ́ ọ̀tá ọkọ ẹ. Tó tọ́ ọkọ ẹ bá fi ẹ bí akọ wá wọn tẹ́ ẹ lọ, ó mọ̀ pé òun ti kún sí, ó lè lọ gbá aago kó béèrè pé ẹjọ́ ta lọ ta ọkọ mi o, kó lọ bá àwọn yẹn sùn nígbà tó bá lè bọ́rẹ̀ ẹ sùn. Torí ká lóò ti gbà fún nísìn, sórí gbogbo tẹ́ ìrìn rìn règbè kiri, ó ní máa rìn rédèrèdè kiri o. Ilé gbígbé máa bá rọrùn dé ni, àwọn ọmọ tó kó dání á tún máa bẹ́ẹ̀ bọ́ wọn, àbí kò ní máa fún wọn lówó oúnjẹ. Ẹni tó bá ti ń bọ́ ìdí ó di dandan á bọ́ ẹnu, wọ́n wá ní o lè gbà fún, o wá torí ẹ̀ ń rìn kiri. Ẹ́ èmi ò like gbogbo àwọn nǹkan bí àwọn ìgbà míì tẹ̀ máa ń take decision, àwọn decision tẹ̀ máa ń take ó máa ń wrong. Wo bí ṣe wà, mo ti pẹ́, ibi tí mo lọ wà very very important. Tí n bá tètè débẹ̀, wọ́n máa fine mi.
Àǹtí mi, àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, àǹtí Àdùnní, ẹ jọ̀ọ́, ẹ gbọ́ mi. Ah! Bàjẹ́. Ah! Àǹtí mi! Ah! Nítorí Ọlọ́run, ibo máa ká ohun àìgbà. Ayé mi! Óyá, óyá, óyá. Ẹ ṣàánú ẹ̀ mọ́.
Ìwà ní mọ̀mọ́ ṣòkì gbẹ́ o. Apani tí ó yọ̀dà. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣẹ lónìí ìtàn lọ́la ni. Òkúròrò kò lè kó yànjọ. Apani. Kí ló ń jẹ́ apani? Òye ni kájọ́ mọ̀ lò. Ẹni tó fẹ́ ní lójú tó máa ta sẹ́nu. Òkúròrò kí n kó yànjọ. Òkúròrò kí n kó yànjọ. Àṣesílẹ̀ làbọ̀ wá bá owó. Ohun wá ṣe lónìí. Ohun àṣe lónìí. Ọ̀rọ̀ ìtàn ni yóò dá lọ́la. Pápó ní kò
Ẹ̀gùn mi lè dànù síbẹ̀. Ẹ̀gùn mi lè dànù síbẹ̀. Ẹ̀jọ̀. Ẹ̀gùn mi lè dànù síbẹ̀. Ṣé ọmọ mi kò tó àfọ́jà ló wà bẹ̀? Ọmọ mi kò tó àfọ́jà ló wà bẹ̀? You are very stupid. Ara sẹ́yìn, padà sẹ́yìn. Ó ṣe kẹ́ni. Kò tó àfọ́jà ló ṣe ni. Tó bá bí ẹ tó tí kò bá lọ bá ti fọ́ o ti bà ayé ẹ ti bàjẹ́ nìyẹn. Ẹ̀rìn mo fẹ́ fọ́ tó fẹ́ bà kó tó wà níbà jẹ́.
Ayé ẹ̀ ti bàjẹ́. Ọlọ́run yọ ẹ. Ó yá sọ fún ẹ sọ. Tó bá wà òjò lọ ṣiṣẹ́ mi. Ọkọ ló máa ṣiṣẹ́ aṣẹ́wó. Wà kẹ́fù. Báyìí sẹ́kì máa gbé ìwé kó wa tó bá tún jábọ́ lẹ́ẹ̀kan sí àwùjí police station ló máa sùn sí.
Kọ́lápọ̀, aṣọ́tọ̀ ni Kọ́lápọ̀, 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 kí ló tó ṣe báyìí fún mi ìwọ ọmọ yìí? Ṣé mo rán ẹṣẹ́? Ṣé mo rán ẹṣẹ́? Ìṣọ́, ìṣọ́, wọ́n lè wá báyẹ̀ mi jẹ́.
Ẹ ṣe sùúrù náà.
Kọ́lápọ̀.
Wọ́n gbé bàtẹ́ wa tẹ̀jọ́.
Nítorí kí ẹ má bàa jìyà náà ni mo ṣe ya má jìyà náà fà. Kí ló sún ẹ débi iṣẹ́ bírí sọ pé Kọ́lápọ̀ kí ló dé? Kọ́lápọ̀, fi sílẹ̀, fi dá mi, má ṣe gbogbo ẹ̀, má ṣe kókó mọ́, ìwé ni mo fẹ́ kẹ́ mójútó, ìwọ ló ṣe kókó. Ṣó ti gbọ́ ọkọ mi, má ṣe kókó mọ́. Tẹ bá dàgbà, tẹ bá ṣoríire, iṣu àmọ́ àjìmọ́ fún mi jẹ. Ẹ jọ̀ọ́ ẹ má ṣiṣẹ́ kókó mọ́, Kọ́lápọ̀ jọ̀ọ́ ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi ọkọ mi jọ̀ọ́.
Ìyá tiẹ̀ ò jìyà lórí ìwọ, èmi jìyà lórí àwọn ọmọ mi ni. Mo ṣe wàhálà lórí wọn, mo ta ìgò, mo polówó ìgò. Ẹ wá bá mi ràgó, onígò yìí dé o, onísírẹ́ẹ̀tì dé o, ẹ wá ra kírẹ́ẹ̀tì o, bàtà tó já mò ń ta o, gbogbo ẹ̀ ni mo ta pọ̀, mo gbàárù nítorí àwọn ọmọ mi. Àbí kí ló rò bí? Ọbẹ̀ wá dùn tó abdámú ẹ̀ fẹ́ máa bù, kó máa bu omi, kó máa bu gbogbo ẹ̀ lọ́fẹ̀ẹ́, o tún fẹ́ máa hùwà játijàti nínú ilé. Gbogbo ẹni tó bá sọ fún mi wípé mi ní jèrè ọmọ, òun náà ní jèrè ọmọ.
Ẹ ṣe pé mo lè bẹ́ẹ̀ yẹn náà.
Màá ṣépè.
Mo lè gbóhùn yín láti sàlẹ̀ má.
Mi ò ṣépè. Bọ́dítọ̀ ọ̀hún bá ti mọ̀ wípé ẹ̀tọ́ ni fún un láti ṣerú ẹ̀ fún mi, lòun náà máa gbẹ̀san bẹ́ẹ̀. Ṣé torí ìyàwó ẹ̀ ni wọ́n ṣe lé ọmọ tèmi jáde? Ló ṣe lé àbúrò ẹ̀, ọmọ ìyá ọmọ bàbá ẹ̀ ló lè jáde nínú ilé ẹ̀. Ṣó dáa bẹ́ẹ̀?
Ṣẹjọ́ tó lọ́rọ̀ fún wọn nìyẹn. Orí pé pònú ọmọ ni wọ́n mọ yìí. Orí pé orí ẹ̀ ò pè. Mo dẹ̀ máa ń sọ fún ẹ gbogbo gbà, ìwọ náà máa lọ́kọ̀ tiẹ̀ o. Wọ́n lọ ní ọkọ̀ ẹ̀ ń jọkọ̀ o.
Ẹ wo bọ̀dá mi ẹ.
Sọrí ṣá, sọrí nǹkan dálẹ̀. Àwọn ọmọ mi ò wojú ara wọn rí. Ṣó ti rí? Ṣó ti rí ohun tó dálẹ̀? Kò fọwọ́ kàbúrò ẹ̀ rí. Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́? Ohun tó fẹ́ kó ṣẹlẹ̀, òun ló ṣẹlẹ̀.
Mami kò ṣe pé mo fẹ́ kó ṣẹlẹ̀. Ẹjọ́ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni lọmọdé ìró fún yín. Ó máa sùn bọ̀lọ̀ kúnú lẹ́kọ̀ọ́ ní ṣe anything. Ìyá ọmọ ọmọ dáná, a máa fọ bọ́ at the same time. Fún kí ni ṣé mo ra lẹ́rú ni? Ó tún máa ju aṣọ ẹ̀, aṣọ orun ẹ̀ tó bá wọ̀, á jù sínú aṣọ kí àmì ṣe mọ́ laundry fún kí ni?
Ṣẹ́jọ́ tíyàwó ẹ̀ rò fún ẹ ni?
Ẹjọ́ tó rò fún mi kọ́, màmí, nǹkan tí mo fojú ara mi rí ni mò ń sọ.
Mo fojú ẹ̀ rí òrò fún ẹ ni. Nígbà tó ti mọ̀ wípé àbúrò ẹ̀ ti ká òun, àṣírí òun ti wà lọ́wọ́ àbúrò ẹ̀ ló ṣe ń jẹ́ kó ro kọ́tọ̀kọ̀tọ̀ ẹjọ́ fún ẹ.
Èmi àṣírí? Àṣírí wo?
Àṣírí òsì. Ṣé wọ́n yàlè? Ó yàlè. Ẹ tó bá ló yàlè bàtà rè. Sọ pé òun tó ju bàtà rí kójú ẹ̀ ní tó bá yàlè. Kọ́lá! Kọ́lá! Ó lè kọ́lá wá ṣe ha! Ha! Bí ẹni tó máa kú lọ́wọ́ ẹ̀ ń ṣe ha!
Òkúròrò kí n kún yànjọ.
Ṣíọ̀.
Àṣesílẹ̀ làbọ̀ wá bá owó. Ohun wá ṣe lónìí, ohun wá ṣe lónìí, ọ̀rọ̀ ìtàn ni yóò dá lọ́la.
A ti sọ tẹnu wa.
Má fò ní bọ́ọ̀lá rẹ jẹ́.
Hello. Ṣé wà?
Ẹ̀yin náà bá ti ní sùúrù fún wọn. Ẹ bá ti ṣe sùúrù o.
Ẹ wò, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Tó bá sọ fún yín wípé mi ì ní sùúrù tó, ṣé kò yẹ kẹ́ bá wọn jiyàn ni? Ṣé ìmọ̀ àwọn ará ilé yín ni? Ẹ bẹ́ẹ̀ bá tán ní sùúrù ni wọn. Ọ̀nà wo ni mo tún fẹ́ gbé gbà? Bẹ́ẹ̀ tí mi lè take ẹ mọ́.
Èmi lẹ ń sọ fún. Ẹni tó jẹ́ wípé tó bá wá sọ́dọ̀ mi ń bì, iṣẹ́ lá máa ṣèṣe bẹ́ẹ̀ ni pé òun ló ju ọkọ mi lọ. Tí bá sàbẹ̀ lóúnjẹ, tó bá jẹun tán, kò ní lè palẹ̀ mọ́ abọ́ tó fi jẹun tán, kílẹ̀ sọ pé ó fẹ́ fọ abọ́ yẹn. Á jókòó pa síbẹ̀, èmi ni máa palẹ̀ mọ́, èmi ni máa fọbọ́, ṣé lápá máa tẹ fóònù ṣáá ni.
Ọ̀ Tẹ́niọlá, abútípalẹ̀ mọ́ ni. Ọmọ tó yẹ kó bàjẹ́ bí ọwọ́ òsì, àfi kó ṣáà máa tẹ fóònù nìkan. Ẹ lè believe pé ọmọ yìí kí ọmọ ẹ̀gbọ́n ẹ̀ máa sunkún báyìí kò tiẹ̀ lè help mi rárá pẹ̀lú ọmọ. Very useless girl.
Ẹ wo òun ló mọ̀, ṣùgbọ́n obìnrin lòun náà. Á bá ń bẹ̀. Ẹ kí la máa ṣe sọ̀rọ̀ tó wà lẹ́yìn sìn ẹ́?
Mi ò mi no, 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 I've had enough.
Èmi ò bá ní ẹ̀mọ̀kẹ́ wáyè kí n tẹ̀lé yín ká lọ bá wọn, ká lọ bẹ̀ wọ́n.
Kí n lọ bẹ̀ ta ni? Ọlọ́run ò ní jà bí mo ti bẹ̀ wọ́n ni. Èmi ò lè bẹ̀ anybody o. I've had enough, mi lè bẹ̀ anybody.
Ìyáálé mi, ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ tún wá kà gidi borí, ẹ má ṣe bẹ́ẹ̀ náà. Ẹ mọ̀ kọ́ máa claim pa àgbàlagbà ni wọ́n, sọ ẹ jẹ́ ká fi tiwọn fún wọn. Ẹ jọ̀ọ́, ṣé máa rò ó? Òkè máa pè yín létà, ṣé gbọ́.
Ẹ wo, ẹ wo, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Thank you so much. Èmi náà tún máa pè yín, ṣé gbọ́. Ẹ bá mi kí àwọn ọmọ. Okay, ma, bye.
Ó dà. Ah, ó ga ọ.
Ọmọ òṣì. Oh dear, how are you? Kúnlẹ̀.
Ibo ló ti ń bọ̀?
What question? Mo bọ́ láti ọ̀dọ̀ boyfriend mi, of course.
Ibo ló ti ń bọ̀?
Mo lọ sọ́dọ̀ boyfriend mi now.
Ṣé tí ń dùn ẹ ni? Mo ń bi ẹ́ ń question. Ó ń sọ̀rọ̀ nonsense ẹ̀. Ìyá ní ibo ló ti ń bọ̀?
Baby, kí ló mean by
Does it mean that I'm joking with you? Níbo ló ti ń bọ̀? Where are you coming from?
Kò sílẹ̀ pé mo lọ sí.
Ah, no, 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 no. Kí ni ìyàwó yín ò bá ṣe fún yín tẹ́ fi nà tó yẹn? Ah, ó ti pọ̀ jù náà, ẹ̀gbọ́n mi. Ẹ tún wá nà lásán, ẹ tún kó ẹrù ẹ̀dá síta.
Tó bá wá jẹ́rú èmi ni mo ṣe rú ẹ̀, kí lẹ fẹ́ sọ fún mi?
Tí mo bá sọ fún ẹ pé mo mọ nǹkan tó ṣẹlẹ̀, mo ń parọ́ fún ẹ ni o. Látijọ́ tí mo ti fẹ́yàwó mi, kò tí ì bá mi jiyàn rí. Èmi àti ò tí ì ní argument rí débi pé màá gbọ́ mi sókè máa nà. Tọ́rọ̀ bá ṣẹlẹ̀ tínú bá fẹ́ bí mi, mo máa ń jáde kúrò nílé fún ni. Àbúrò mi, eléyìí tó ṣẹlẹ̀ yóò yé mi o.
Èmi fúnra mi rò pé ọmọ yẹn ò deserve nǹkan tí mo ṣe fún. Now everywhere feels so empty. The house is so empty. Right now I am missing my wife and my boy and.
Well, èmi náà sọ náà that you can't be in your right frame of mind kẹ́ ṣe irú nǹkan tó tó bẹ́yẹn. Àná obìnrin yẹn ṣe mí o, ẹ nà bẹ́yẹn wo bójú ẹ̀ wú kùndùkùndù. Ẹ bá ká ọkùnrin mọ́ lórí gan kò yẹ kó tó yẹn náà.
Mo pẹ́ kó gbé kọ́lẹ̀. Mo gbìyànjú àti wà lọ, kò tí ẹ fẹ́ rí mi. Something must be wrong, so I don't know.
Well, èmi náà try láti bá a sọ̀rọ̀ bọ́ kò gbọ́. So ẹ̀yin náà lè máa continue láti máa bẹ̀ ẹ̀yin lọ́kọ ẹ̀.
Ọmọ abẹ sọ̀rọ̀ lọ́la. Ọ̀rọ̀ ẹ̀ ṣe.
Alright, ẹ̀gbọ́n mi, take care. Ẹ má rojú o.
Kò lè mọ bó ṣe ṣẹlẹ̀.
Kò lè mọ bó ṣe ṣẹlẹ̀ bí ti báwo. Mami, ó dà pé ẹ understand nǹkan tí mò ń sọ fún yín dáadáa. Mo ní pé bọ̀dá mi, wọ́n na ìyàwó wọn. Lẹ́yìn tán nà tán, wọ́n tún lé wọn síta. Àwọn dẹ̀ ń claim pé àwọn ò mọ bó ṣe ṣẹlẹ̀. Ẹ tún wá dúró síbí báyìí, ẹ ń gbé wọn ṣe yẹ̀yẹ́, ẹ̀ ń sọ pé kò lè mọ bó ṣe ṣẹlẹ̀.
Nítorí wípé kí wọ́n tó mọ̀ lèmi ti mọ̀. Èmi ò lè lajú mi lẹ́kìn jẹ́ kí tàlùbọ̀ kó wọ̀. Kí n wá jókòó tẹ̀tẹ̀rẹ̀ kí n jẹ́ kọ́mọ lórí burúkú kan kó bá yọ tèmi jẹ́. Ọlọ́run ò ní jẹ́. Ọmọ olórí burúkú kan kò lè ba ayọ̀ mi jẹ́. Ayọ̀ tí mo jókòó tì, tí mo dẹ̀ mọ̀ pé òun ni mo nígbàgbọ́ lé títí dọjọ́ ogbó. Kó wá tàtì sí kó kọ́ mi lẹ́yìn ọkọ. Ọlọ́run má jẹ́. Torí náà kò lè mọ bó ṣe ṣẹlẹ̀ rárá.
Màámi, ṣé kò ń ṣe pé ẹ mọ̀ ń pa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀?
Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣe lónìí ìtàn lọ́la ni. Ó kúrò kò lè bóyá yọ. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn. Ohun àṣe lónìí ìtàn lọ́la ni.
Kí ló ṣe, kí ló tó sound lórí fóònù bẹ́ẹ̀?
Wàhálà wà o.
Ọlọ́run máa ní jẹ́ ká rí wàhálà, as in, kí ló mean? Bá mi sọ̀rọ̀, àyà mi ti já bó ṣe pè mí lórí fóònù bóyá ń sound yẹn.
Mo ti lóyún.
Like, are you serious? Ìyẹn ò yẹ kó jẹ́ wàhálà, nǹkan tèmi fúnra mi ti ń expect láti jọ́ yìí nìyẹn. Ló wá ń sọ fún mi pé wàhálà tí wọ́n wá jẹ́ káyà mi máa já wá káyà mi sókè. Oyún ò kí ń ṣàrùn náà. In fact, tí mọ̀mísí gan bá gbọ́, inú mọ̀mísí máa dùn bíi mi ò tiẹ̀ lè wait láti pè wọ́n lórí fóònù láti sọ fún wọn pé ìyàwó mi ti lóyún.
Mọ̀mísí?
Yeah.
Ah. Ṣòṣì níyà ni?
Mo ní ìyá o, kọ́lọ́run má pa àǹkẹ́ mi fún mi.
Ìgbà tó yẹ pé guardian ló máa ń sọ, mo wá feel pé bóyá o ti lose mọ̀mísí ni.
Tí bá sọ fún mi pé mo ní guardian, kò mean pé bóyá mo ò ní ìyá. Mọ́mísí mi náà ní guardian angel mi. Àwọn lọ́jọ́ ọ̀la mi, àwọn nífẹ̀ẹ́ mi, àwọn ní first love mi. Gbogbo nǹkan tí bá fẹ́ ṣe láyé mi tí báyìí tí ì rí wọn, mi ò lè ṣe. Tí ò bá ń ṣe pé bóyá mo pàdé àbẹ̀rẹ̀ sí ní fẹ́ra gan, tí mo fi wò pé jẹ́ ara shift ìfẹ́ yẹn sọ́dọ̀ ẹ̀ díẹ̀. Ah, mọ́mísí, mo lè pè wọ́n gan ní ìsìnkú bá wọn sọ̀rọ̀.
Ó ti ẹ̀ ṣe lè pè wọ́n later. Ó wà alright, ó ti yé mi. Ah, so mọ̀mísí ṣì wà báyìí.
Mọ́mísí wà lórí.
Wá, Olúwa Ọlọ́run alágbára, Ọlọ́run ìyanu, mo wá síwájú ẹ, mo wá bí orúkọ ẹ ní orúkọ Jésù Olúwa, ìyá ọkọ tó wá sọ pé òun jẹ́ kí n rí ọkọ mi, tó wá sọ pé òun jẹ́ kí n gbádùn ọkọ mi, Olúwa, bá mi pàdánù, bá mi pàdánù, Ọlọ́run alágbára, bá mi pa ìyá ọkọ ẹ, bá mi pa, bá mi rán lọ sọ́run, bá mi rán lọ sọ́run, bá mi mú kúrò lọ́nà, bá mi mú kúrò lọ́nà. Mo fẹ́ gbádùn ọkọ mi, mo fẹ́ rí ilé ọkọ gbé, mo fẹ́ rí ilé ọkọ gbé, Olúwa, mo fẹ́ enjoy life mi, mo fẹ́ enjoy life mi. Ìyá ọkọ tó bá sọ pé òun ní jẹ́ kí n rí ilé ọkọ gbé, bá mi lè dànù, bá mi pàdánù, bá mi pàdánù, kó pàdánù báyìí ni, kó pàdánù Olúwa, pàdánù, pàdánù, pàdánù.
Ìyá ọkọ tó bá sọ pé òun ní jẹ́ kí n rí ilé ọkọ gbé, bá mi mú kúrò lọ́nà, bá mi mú kúrò lọ́nà.
Hallelujah o. Hallelujah o.
Ẹ pẹ̀lẹ́ o.
My dear, má bínú o. Mo ń gbọ́ àdúrà tó ń gbà sí Ọlọ́run ní kíkankíkan wípé kí ó bá ẹ pa ìyá ọkọ tó fẹ́ fẹ́ dànù gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Àdúrà yìí ó kù díẹ̀ káàtó. Ó máa dàgbà, ó máa bímọ. Ṣé o máa wá fẹ́ kí ìyàwó tí ọmọ ẹ bá fẹ́ fẹ́ wọlé kó gbàdúrà pé kó kú? Kó tí ò dá leléyìí.
Màmá, màmá, ẹ jọ̀ọ́, kí ni àdúrà tí èmi ń gbà sí Ọlọ́run mi? Kí ló fi affect yín? Kí ló fi jẹ́ problem tí yín? That's number one. And again, èmi wá síbí báyìí ni mo gbé ẹ̀dùn ọkàn mi, mo gbé wá síwájú Ọlọ́run. Ẹ̀yin náà ó ṣáà ní problem tẹ́ bá wá síbí báyìí. Báwo lẹ ṣe máa wá sí church tó yẹ pé àdúrà aládùúrà lẹ máa máa listen sí? How?
Má bínú,
Ah, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹ̀yin jẹ́ bí PA Ọlọ́run ni?
má bínú.
Ah,
Mi ò ní intention láti upset ẹ. Àmọ́ ìyáálé mi náà, mo dẹ̀ ní láti correct ẹ tí n bá rí pé o wrong. Má bínú ṣùgbọ́n.
mi ò bínú.
Ó dàbọ̀.
Ah, torí irú yín náà la ṣe ń wá sí church táwa ń gbàdúrà. Ẹ máa lọ́mọ bẹ́ẹ̀ yẹn o. Ọmọ tí ò ń ṣèyàwó ọmọ yín gan, ẹ wá ń correct ẹ. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ah, Olúwa, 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 mo wá síwájú ẹ.
Tó tó yìí ni. No be small thing o. Gbogbo ojú ẹ̀ gbogbo ah. In fact, ọ̀rọ̀ náà ṣe mí kàyéfì.
Mọ́lọ́lá, to think that after by tó bàtà gbogbo face mi, gbogbo ara mi tán, ó wá ń pè mí, ó ń bẹ̀ mí, kémi jọ, kémi jọ, kémi padà. Mo ní o, so wàá lè kúkú complete iṣẹ́ tó bẹ̀rẹ̀ lára mi àbí? Irú ẹ̀bẹ̀rẹ̀ jàtijàti rádaràda wo ló ń bẹ̀ mí yẹn?
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó máa padà náà ni. Láti kọ́ máa fi pè é, kọ́ máa bẹ̀ ẹ́, wọ́n ti feel remorseful. Wọ́n ti regret gbogbo actions to take. Jọ̀ọ́, jọ̀ọ́, mò ń bẹ̀ ẹ́ ni. Ó máa padà náà ni. If not for anything, nítorí Dami ọmọ ẹ̀. I know your husband. He's not like that. He's not that kind of man. I know him. Ọ̀rẹ́ mi, jèbùrẹ́, tó ti gbọ́. Jèbùrẹ́.
Mo mọ̀ wípé it's not like that. He's never done this before. Bó ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Oh, so kí n dúró títí tó fi máa pa mí. Ọjọ́ kan lèèyàn máa ń káṣà, ọjọ́ kan dẹ̀ nìkan máa ń bẹ̀rẹ̀. Òun ti kẹ́gbẹ́, ó ti kọ́ṣẹ́, ó ti mọṣẹ́, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Èmi dẹ̀ kọ́, ara mi kọ̀ yà.
Ọ̀rẹ́ mi, calm down. Ọ̀rẹ́ mi, kò lè pa ẹ́. Ṣé bó mọ̀ mí dáadáa? Mo mọ̀ pé mi wà very observant. Ká ní pé ọkọ ẹ̀, if he is the type, máa sọ fún ẹ, mi ò lè tì ẹ́ sẹ́nu ikú. You have to go back, please. Wọ́n ṣáà ti ń bẹ̀ ẹ́. Wọ́n ti regret gbogbo actions wọn. Wọ́n ti ń bẹ̀ ẹ́. Ṣé o ti gbọ́? Iṣẹ́ ìṣù ni.
Mommy, mommy.
Ọkọ mi, báwo ni?
Fine, ma. My one and only love. Ìyá Jídé fúnra rẹ̀.
Ṣé ò sí Jídé? Ẹ ti ń bá kan bóyá kí ni?
But mom sì ṣe wọn pé mo love yín gan ṣá.
Of course I know you do.
Okay, now guess.
Guess.
Yeah.
Wo, ẹ má pò mí nú pọ̀. Ó mọ̀ pé when it comes to guessing, mi ò good. Tó fún mi náà.
Mom sì mo fẹ́ kẹ́ guess as in ẹ kò guess.
Ó dájú, kí ni? Mi fẹ́ guess.
Okay, mom.
Yes.
Mo ní surprise fún yín.
Surprise.
Yeah.
Ọ̀dà, kí ni surprise náà?
Ó wà ń ta.
Ìta.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yá.
Ẹ ní sùúrù mọ́mi.
Ẹ?
Bolo wà dà?
Ìgbà tó lọ ní surprise, surprise ló bá máa ní fún mi, ọkọ mi, mọ́tò ni. Mo fẹ́ lọ wo irú mọ́tò tó rà fún mi ni.
No, kì í ṣe mọ́tò. Ẹ fún mi ní one minute. Ìyá Jídé.
Kì í ṣe mọ́tò. Ẹ ó yá. Èmi ń dúró de surprise ọ̀hún. Àwọn ọmọdé yìí.
Ìyá Jídé.
You?
Mọ́mi, ṣé ẹ ti mọ Tẹ́ni àbí? Iṣu ti meet mọ́mi rí tẹ́.
Kò lè lóhùn ò mọ̀ mí, èmi ní ojú mi dáadáa. Àbọ̀ mọ̀ mi. Will you get out of my house right now?
No, mo.
Shut up! Ó yá, ìta. Ìta! Bàbá síta nínú ilé fún mi. Bíbí kan tí ọmọ tó ń fún fídà, nuisance.
Kí ló surprise tí mo ní?
Ìwọ jókòó síbẹ̀ kó keep quiet, my friend. Sit down. Jídé, sit.
Irú àdúrà wo nìwọ náà ń gbà? Òun gbàdúrà, ó gbóhùn sókè nínú ṣọ́ọ̀ṣì láì ṣe pé òun tóògùn nínú mọ́tò.
Téèyàn bá máa gbarú àdúrà bẹ́ẹ̀ yẹn, ó máa dákẹ́ jẹ́jẹ́jẹ́jẹ́ gbà tí ò ní sẹ́ ẹni wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn kò ní gbọ́n téèyàn ń wí. Àwọn gan máa wò ó ni wípé kí ló ṣe obìnrin yìí kẹ̀, wọn ò ní mọ̀ pàdúrà ló ń gbà.
Mami, bò kún ṣe fault èmi náà. Mi mọ̀ pé mummy Jídé wà nù church, mi ò mọ̀.
Ẹ ò lè mọ̀ nítorí wípé èrò pọ̀ tó lọ sí ṣọ́ọ̀ṣì. Ṣé wọ́n mọ̀ wípé ifi tó fẹ́ fi àdàgbé ètò ẹ̀rọ sí òun níbẹ̀? Ìyẹn lèèyàn ṣe máa rọra máa gbàdúrà. Òun gbàdúrà kí ìyọkọ ẹ kó kú, kó kú, kó kú, ò pariwo sókè, ìyọkọ mi kó kú o, ìyọkọ mi kó kú. Èèyàn máa ń gba irú àdúrà tó ń gbà yẹn, wàá gbà jẹ́jẹ́ ni. Àti pé ìwọ tó ń sọ wípé kó kú, o kò ó nídìí àdúrà kó kú. Wàá gbàdúrà kí ìyọkọ ẹ kó fọ́ lójú. Tó bá fọ́ lójú, á jókòó sínú ilé. Kò ní rí àṣeyọrí ìwọ àtọkọ ẹ, kò ní rí bẹ́ẹ̀ ṣe ń ṣayé yín. Àbí kó gbàdúrà pé kí ẹsẹ̀ ẹ̀ kó kán. Iṣẹ́ lẹ́yìn náà máa ṣe o, torójú kan ló máa jókòó sí, á máa tọ̀ síbẹ̀, á máa ṣù síbẹ̀ ni. Ò ní máì kẹ́yìn ṣáà ti ṣoríire ní tiyín. Ìwọ ò mọ̀ bẹ́ẹ̀ ni. Èèyàn máa ń sọ pé kí ọ̀tá mi kó má kú, kí ṣe mi kó lè ṣojú ẹ̀, ṣùgbọ́n kó máa gbénú ilé wòran ohun tí mo bá ń ṣe ni. Ẹ́ wà ló ń pariwo.
Ẹ wo, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ already. Way out ni ká máa wá. Kí ni solution báyìí? Mami, ẹ wá ní choice o. Ẹ máa tẹ̀lé mi lọ ni o. Ẹ máa lọ bá mi bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn Jídé ni o. Àbí báyìí?
Ah, àtẹ̀lé lọ kúkú mọ̀ ìyá tó ní. Ìgbà tí bá débẹ̀ máa da gbogbo ẹ̀ sílẹ̀. Nígbà tí bá dọ̀rọ̀ sílẹ̀, òun náà máa ro àbí mi ò dúró re ni.
Ah, ah, màámi, mo jẹ́rìí yín, ẹ fìgbà kan túra lẹ̀.
Mi ò dúró re ni. Èmi máa débẹ̀, mo máa sọ̀rọ̀. Tí bá dẹ̀ ti sọ̀rọ̀, mo mọ̀ pé ó máa kọ́rọ̀ mi jẹ. Á kó mi mú rọ́ṣìrẹ̀ṣì ni, kò ní mọ ohun tó máa sọ mọ́. Ó kàn jẹ́ pé irun tó ṣe yìí, tó bá jẹ́ ìyàwó ọmọ kan ló bá ṣe irú ẹ̀ fún mi, yéyéyéyéyé, tó ń gbàdúrà kí n kú. Pé kiri ayọ̀ mi kó má ṣojú mi. Ah! Mo mọ ohun tí bá fi dá padà fún.
Apanipẹ́lẹ́jayé lorúkọ tí wọ́n ń payé.
Kò ní dúró nínú ilé ọmọ mi mọ́, àmọ́ wọ́n máa dúró bẹ̀.
Apanibáni lorúkọ tó ń pa àwọn àgbà.
Ó máa rí bẹ́ẹ̀ dúró, a máa tún bẹ̀ ṣe ni.
Wò báwọn ṣe ò náà ni.
A máa tún bẹ̀ ṣe ni. Ah! Ó dá mi lójú, ó máa gbẹ̀bẹ̀, ó máa gbẹ̀bẹ̀.
Àbúràgbé kọ́ láyé kò ṣe rà.
Mi ì ní sọ̀rọ̀ kan báyìí, kó má bomi dé jáde.
Àbẹ̀gbé láyé ń ọ̀rẹ́ wa.
Mo ìyá tó
Abẹ́gbé ń láyé ó ń yé. Ìwà rere lẹ̀ṣọ́ ènìyàn.
ẹ wò, ẹ ṣáàjọ ìyá mi torí Ọlọ́run.
Ah, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo yọ̀ǹda, mo yọ̀ǹda. Kò lè tó yẹn, kò lè tó yẹn.
Ẹ jẹ́ n kúnlẹ̀. Iṣu ọmọ ẹni ló ń tọwọ́ ẹni bẹ́ẹ̀ pò eléyìí.
Ọlọ́run á jẹ́ kán gbọ́. Àti pé àwa gan-an ló yẹ ká máa yí sọ̀tún, ká máa yí sósì. Torí àwa la ní nǹkan gbà lọ́wọ́ yín.
Ẹ̀yin náà sọ bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tẹ́lẹ̀ tí wàá fẹnu kọ́ńkọ́ kí la fẹ́ ṣe sí i. Àfi ká tún bẹ̀ ṣe. Ẹlẹ́nu gbọ̀ngbọ̀n ó ti fẹnu kọ́. Ládùúgbò bí ṣe máa ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó. Súnmọ́ yọ ọkọ ẹ jàre. Súnmọ́ wọn dì wọ́n mú, rí wọ́n lẹ́sẹ̀.
Inú ilé dáadáa ló dẹ̀ ti jáde. It's okay, mo ti gbọ́.
Ẹ bá máa fẹnu ṣépè. Ìwọ gbọ́ kẹ́mi ṣépè rí. Tí bá fẹ́ sọ wípé orí èèyàn ò da, màá ní orí ẹ̀ da lọ́rùn ẹni.
Èèyàn máa máa dà á pè ní.
Mi ò mọ̀ pé iṣẹ́ mọ́ bí tó ti ré pè.
Ó yá, jókòó, jókòó.
Ẹ ṣé ìyá mi, ojú òní tì yín.
Yes ma.
Ẹ ṣé, ẹ ṣé, wọ́n á di lódìgbà mọ́ yín lọ́wọ́.
Àkúkú àkúpẹ́ fúnra wa lágbára Ọlọ́run.
Ẹ ní dààmú àmì Ọlọ́run. Ẹ ṣé.
Adùn dẹ̀ la máa máa rí bẹ̀.
Kí ló wàá dé? Wo bó ṣe sọ̀rọ̀ ẹ̀ dà. Ṣé torí wípé olóbìnrin jáde, ìyẹn ló dẹ̀ wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di nǹkan míì mọ́nú ilé? Kí ló ṣẹlẹ̀?
Mo lé obìnrin jáde ní àbí ẹ bá mi lé obìnrin jáde ní?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn?
Kí ni ìwúrí ẹlẹ́wọ̀n mi tó fẹ́ máa fago sọ́wọ́ náà? Mami, ibi tẹ́ tì mí dé iná ló dé yẹn. Ọmọ ọlọ́mọ kò ṣẹ̀ mí, kò ṣe nǹkan kan, ẹ̀yin lẹ sọ̀rọ̀ fún mi tí mo fi wá ná ọmọ yẹn lùkulù tó fi kó jáde lé. Ọmọ jáde, ọjọ́ tó ti jáde báyìí ṣe ni bíi pé ìdùnnú ti jáde kó nu lé. Èyí iṣẹ́ bọ́ lọ́wọ́ mi. Kí n kàtí kéṣojú kí n máa jáde kí n máa káàkiri àbí.
Iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀. Ṣé ìyàwó ẹ̀ tó wálé jáde ló jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀? Má rò yẹn bẹ́ẹ̀ o. Ó kàn wá, ó rìn sásìkò ara wọn ni. Ọ̀tọ̀ọ̀tọ̀ ni, kò jọra wọn rárá. Ìwọ ni kò tara mọ́ra. Wọṣọ tó dáa, bọ́ sí gbòòrò, kó rìn dáadáa, wàá rí àwọn ọmọ gidi. Àwọn ọmọ tó máa rí tó jẹ́ wípé wọ́n mọ ìyẹ́ ọkọ, wọ́n mọ ìyẹ́ bí ọkọ, wọn ò ní wojú wọn rárá. Tọ́ọ̀tì ẹ̀ kì í fẹ́ rí ìyẹ́ ọkọ wọn fín rárá. Tẹ́ pé téèyàn bá fẹ́ gbé gbá, táwọn ẹ gbé wá mà, ẹ gbé wá, ẹ jẹ́ ká bá yín gbé. Kí n fẹ́ wọ bàtà gan, á ní ẹ̀mú wá, kí n kì í bọ̀ yín lẹ́sẹ̀ ni. Àwọn ìyàwó ẹ̀yin ìyá ọkọ mi, mi fẹ́ kẹ́ ṣe wàhálà rárá. Ẹ má ṣe wàhálà, ẹ ṣáà jókòó yín kẹ́ máa gbádùn, ẹ máa jọ́lá wàhálà tẹ́ ti ṣe lórí ọmọ yín. Ìyẹn lèmi mọ̀ níyàwó.
Ọ̀rọ̀ yín ti yé mi. Nígbà tí tèmi ò ti yé yín yẹn tí ń yé mi dáadáa.
Tèmi ni kò jẹ́ ó yé ẹ dáadáa.
Ó yé mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan. Ẹ ṣé.
Òun fọ̀rọ̀ tèmi sùn, ó dẹ̀ lọ́rọ̀ mi yé ẹ. Kò burú gbà.
Ọlọ́run arẹjọ́dá àrídá àṣebí òjẹ̀yà tí kò bá po.
Ọlọ́run àrẹjọdá o, àrídà àṣeyọjẹyà tí kò bá kó. Asán láyé o, ìmúlẹ̀ mọ́fò ni o, asán ìmúlẹ̀ mọ́fò, àwùlẹ̀ sáré ayé. Ẹlòmíràn asáré ayé yìí títí, wọn ò tí ẹ rántí ọ̀run, ìgbéraga wọ̀ wọ́n lẹ́wù.
Irú àlá wo ni mo lá lọ́sàn-án gangan? Mo rí ìyá ọkọ ọmọ mi tó ń fi oògùn lé orí ẹ̀ láàárín òru. Mo gbé. Kí ló ṣubìnrin ìyẹn kò fẹ̀jẹ̀ sínú òtútọ́ funfun síta ni. Wàá dẹ̀ tí ló gbà nígbà tí mo mú wá bẹ́ẹ̀. Ayé mi ò, mo gbé. Àlá mi dẹ̀ máa ń ṣẹ́ o. Àgàgà tí n bá ti la lọ́sàn-án báyìí, wàhálà dé ni o. Mo ṣe Ọlọ́run tó fara pamọ́ jẹ mí yà. Kí ni màá ṣe báyìí?
Ìwà tó bá wù wé ní ìgbàlùbọ́sà kò wọ́n ẹ̀fọ́ láyé.
Bí mo ṣe ń sọ̀rọ̀, kẹ́ ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi. Ààwẹ̀ àti àdúrà òun ló máa ń jẹ́ kí ìbéèrè kó tètè yá ní gbígbà lọ́dọ̀ Ọlọ́run. Ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ jẹ́ kó jẹ́ basis foundation fún yín. Kò dìgbà tí èèyàn bá ní problem àbí tó ní òkè ìṣòro kan tó ń dà láàmú kí sì tó wá ní àdúrà ní àwẹ̀ ní, ẹ jẹ́ kó bá yín máa gbé. Ó gbọ́ mi nísìn, ṣé ìwọ náà gbọ́?
Bẹ́ẹ̀ni. But Mumsy, látìgbà tí mo ti gbọ́njú ni mo ti mọ̀ wípé ẹ kì í fi àwẹ̀ àti àdúrà ṣeré. As in, kí ni nǹkan yẹn gangan gan tí ẹ ń béèrè lọ́wọ́ Ọlọ́run láti ìgbà yẹn títí dìsìn tí ò tíì ṣe, tẹ́ ṣe ń continue láti máa gbàwẹ̀ àti àdúrà yẹn?
Well, ẹni béèrè ọ̀rọ̀ ó fẹ́ di ẹ̀gbọ́n ni. Ṣórí kò dìgbà tí èèyàn bá ní problem, kò dìgbà tí òkè ìṣòro bá wà nílé ayé èèyàn kó tó bá Ọlọ́run sọ̀rọ̀. Ṣọ́rọ̀ mi yé ẹ́ sìn, ṣórí nílé ayé yìí, asáré sọ̀tún, asáré sósì, kò sí nǹkan kan bẹ́ẹ̀ o. Àmọ́ tó bá ti mú àdúrà àti àwẹ̀ tó dẹ̀ fi ọkọ̀ kan tó fi ń tọ̀ Ọlọ́run, gbogbo nǹkan tó bá fẹ́ ló máa máa ṣe fún ẹ. Things will come to you easily. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ.
Baby, ṣo ti rí reason why tí mo ṣe ń yan fanda káàkiri? Torí mo mọ̀ pé ìyá tí mo ní wọn kì í fi àdúrà ṣeré.
Ah, ó mú àkè.
Ẹ̀dẹ̀ ti jẹ́ kí n mọ̀ báyìí nísìnyí pé àdúrà ni ọ̀pá Kristẹni.
Kìrìsìtẹ́nì.
Kristẹni.
Ìwọ náà tí ọmọ bá ti wọ àárín yín, wàá mọ̀ pé the foundation of any home òun ni kí ni? Prayer.
Prayer.
Ṣọ́rọ̀ mi yẹ ń sìn, kò fi kọ́ àwọn Ọlọ́run adé gbàdúrà yín. Inú yín á dùn, ẹ ní rí dààmú lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ẹ ṣé, Mumsy.
Ẹ ṣé mà.
Mo máa tó máa lọ sìn, mo fẹ́ lọ rí ìyá Kẹ́mi. And ó dà pé fóònù ẹ̀ ń dùn. Wàá tó lọ rí ìyá Kẹ́mi sìn títí ìrọ̀lẹ́ máa padà.
Okay.
Hello? Hello, hello. What? Mami?
What happened?
Kí ló ṣe màmí?
Babe, come.
Mo ń bọ̀, mo ń bọ̀. Mi mọ̀, mi mọ̀.
Wà ní sùúrù, fọkànbalẹ̀, má
Calm down, kí ló?
Màmí ni.
bọ̀ má bọ̀, kí ló ṣe wọ́n?
Mi mọ̀ náà ń pè mí pé màmí sick, màmí wà nílé.
Ó ga o, kí ló wá lè ṣẹlẹ̀ láàárín àná sí mi? Ṣé bẹ́ẹ̀ yìí bá wa sọ̀rọ̀ lórí fóònù lálẹ́ àná? Nǹkan kan ò ṣe yín, ohùn yín dá gara, kí ló wá dé?
Àfọwọ́fà mi ni, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyí. Ẹ̀yin lẹ dẹ̀ jẹ́ kí n ṣe ohun tí mo ṣe yìí.
Ẹ́ èmi lọ́nà wo?
Nígbà tí mo sùn lọ́sàn-án gan, tí mo wá lálàá tí mo rí yín wípé bí mo ṣe bẹ̀ yín tó, ẹ gbẹ̀bẹ̀ ọmọ mi.
Ah!
Ìyẹn ló wá mímí náà sùn ṣòkòtò pé àbí kí n yá gbèjà ọmọ mi. Nǹkan ò gbọdọ̀ ṣojú mi bàjẹ́. Ìyẹn ló wá jẹ́ kí n gbé ìgbésẹ̀ wípé kí n gbójú lọ́wọ́ yín.
Ah! Jésù mi o.
Jésù mi ò. Bá ríran, ẹ ní rí ohun táwọn ọmọ yẹn ń ṣe. Pé kí n dẹ̀ tún gbẹ̀sẹ̀ lọ́wọ́ yín. Kẹ́ jókòó sójú kan.
Olúwa o.
Èmi ò mọ̀ pàjá ṣe ní ṣe rẹ̀ lọ́rọ̀ mi. Ohun tí mo dáwọ́lé tó dà lé mi lórí nìyẹn o.
Mami, ah ah, mami, ta ló rán yín iṣẹ́? Mami, mo sọ pé mi rán yín níṣẹ́ tẹ́ jẹ́ iná o. Why? Ẹ wo bẹ́ẹ̀ ṣe ṣe náà nìyẹn láàárín bọ̀dá mi àti ìyàwó wọn tó fi di pé gbogbo ẹ̀ dàrú.
Ẹ̀gbọ́n ẹ̀ wo?
Ẹ wo bọ̀dá mi, mami ló sà sẹ́yìn àti ìyàwó yín. Àwọn ló sà sẹ́yìn àti ìyàwó yín ló fi di pé gbogbo àárín yín ó kàn dàrú, a kàn lè explain bó ṣe ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Èmi kì yóò kú kíkú kan bí kò ṣe yíyẹ.
Àmín.
Ah! Apani tí kò fẹ́ kán gbé idà kọjá lórí òun ní màmá yín. Ẹ ti lérò pé bí ẹ ṣe ń fìtínà àwọn ìyàwó àwọn ọmọ yín, tẹ ṣe ń fi ayé tẹ fi ń ní wọ́n lára, òun ni everybody náà máa ṣe. Èmi ò ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Ọlọ́run ò dá gbogbo wa dọ́gba. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n fi ilé wọn sílẹ̀ láti wá darapọ̀ mọ́ yín, ẹ mú ayé ẹ fi ń sú wọn. Láwọn ọmọ tó yẹ kẹ́ máa kẹ́ kẹ́ máa gẹ̀. Ẹ wòra yín báyìí nísìn. Ta lẹni tí wọ́n bá tiẹ̀ máa pèlẹ́ fún Ṣetán Aníwúrà bí ò ṣe mí? Nítorí pé ọmọ ẹyọkùn tí mo bí ni. Kò dẹ̀ sí abiyamọ náà nílé ayé yìí tí ò fẹ́ jèrè ọmọ, tí ò jìyà lórí ọmọ. Abiyamọ tòótọ́, àdúrà òun ló fi ń gbèjà ọmọ. Kí wá ló dé títí yín yàtọ̀?
Ọlọ́run kọ́, ẹjọ́ mi kọ́, ọ̀rọ̀ ọmọ ló jẹ mí. Ìyà tí mo jẹ lórí ọmọ mi ló ń ṣe mí.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, ẹ má tún sọ yẹn mọ́ jàre. Màmí, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ìyẹn lẹ ti ń sọ fún wa látijọ́, ẹ jìyà lórí ọmọ ẹ jẹ. Ṣé ẹlòmíì ò jìyà lórí ọmọ ẹ ni? Ẹ má tiẹ̀ sọ bẹ́ẹ̀, ẹ má sọ yẹn mọ́.
Ẹ jọ̀ọ́, kí la máa ṣe báyìí?
Kí lẹ fẹ́ ṣe báwo? Lọlé àwọn ọkọ ẹ kó lọ kẹ́rù ẹ wá kó wá jókòó ti ìyá ẹ. Kí lẹ tún fẹ́ ṣe?
Kò le tó yẹn. Èmi nígbàgbọ́ wípé tí wọ́n bá ronú, tí wọ́n pìwàdà, Ọlọ́run kan yìí tí gbogbo wa ń sìn á dáríjì wọn. Àmọ́ ẹ ní láti fi ayé yín fún Jésù. Inú ìjọ mímọ́ òun lèmi ti ń gbàdúrà. Tó bá gbà, bàbá gbé wọn dé church wa. Mo nígbàgbọ́ pé Ọlọ́run á ṣe ìyanu.
Ẹ jọ̀ọ́, máa gbàdúrà, máa gbàdúrà.
Ìmúlẹ̀ mọ́fò
Mo ṣe náà fẹ́ gbàdúrà.
ìmúlẹ̀ mọ́fò àwùlẹ̀ sáré ayé.
Ẹ má jẹ́ kó kú báyìí. Ìyà mi pọ̀ lórí
What?
Ẹlòmíràn asáré
ọmọ.
Ọgbọ́n máa wò mí jọ rẹ.
ayé yìí títí wọn ò tí ẹ rántí ọ̀run, ìgbéraga wọ̀ wọ́n lẹ́wù. N ó bẹ́ ọ o, rántí ọ̀run, ọ̀run ló jà ju ayé yìí o, àwa náà jà ní. Àrídá àgbàní ò jẹ́yà tí kò bá po. Ọlọ́run àrẹjọdá. Àrídá apani ò jẹ́yà tí kò bá po. Ọlọ́run àrẹjọdá o. Àrídá apani ò jẹ́yà tí kò bá po. Àṣegbé kan ò mà sí, àlọ́ ń lọ, àbọ̀ ń bọ̀, oníṣẹ́ wà kẹsàn-án ìwà tó bá wù. Wé ní ìgbàlùbọ́sà kò wọ́n ẹ̀fọ́ láyé, èyí ó bá dẹ́gbìn náà ló máa ká. Ọlọ́run àrẹjọdá. Àrídá apani ò jẹ́yà tí kò bá po. Ọlọ́run àrẹjọdá o. Àrídá apani ò jẹ́yà tí kò bá po. Ọlọ́run àrẹjọdá. Àrídá apani ò jẹ́yà tí kò bá po.